Alẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 yìí ni ìbúgbàmù ńlá kan mi ìlú Ìbàdàn tìtì. Ọ̀pọ̀ ilé ló dá wó nínú ìbúgbàmù náà, ọ̀pọ̀ ọkọ̀ bàjẹ́, èèyàn 87 farapa nígbà tí èèyàn mẹ́ta jáde láyé. Gómìnà Ṣèyí Mákindé ti sọ pé àdó olóró tí àwọn kan tó ń wakùsà lọ́nà àìtọ́ ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lára àwọn àgbègbè tí ìbúgbàmù náà pa lára rèé. Yàtọ̀ sí àwọn ilé tó parẹ́ àtàwọn tó pa lára, àwọn ilé míì àti ọ́fíìsì náà tún faragbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jìnnà sí àdúgbò Adéyì tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Lára àwọn ibi tí ìbúgbàmù ọ̀hún ti ba dúkìá jẹ́ ní ilé ìwòsàn ìjọba alápapọ̀ UCH tó wà nílùú Ìbàdàn. Nǹkan bíi kìlómítà 4 lé díẹ̀ ló wà láàrin UCH àti àdúgbò Adéyì. Síbẹ̀, nǹkan bíi ilé 16 ní ìbúgbàmù náà pa lára níbẹ̀. Akọ̀ròyìn tó yọjú sí UCH jábọ̀ pé ọ̀pọ̀ òrùlé àti fèrèsé àwọn ọ́fíìsì ló bàjẹ́ ní UCH. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀ àwọn tó farapa níbi ìbúgbàmù ọ̀hún ni wọ́n sì ń tọ́jú níbẹ̀. Ọ̀gá àgbà UCH, Jesse Abiodun Ọ̀tẹ́gbàyọ̀, sọ fún àwọn agbéròyìnjáde pé èèyàn 13 ni àwọn adóòlà ẹ̀mí gbé dìgbàdìgbà wá sí ọ̀dọ̀ àwọn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Akọ̀ròyìn ọ̀hún fojú rí ilé tó mọ́ àwọn ọ́fíìsì 16 tó faragbà nínú ìṣẹ̀lẹ̀ náà. Àyẹ̀wò àwọn ilé tó ní ìpalára nínú ìbúgbàmù ọ̀hún lé ní 40, nígbà tí àwọn agboolé bíi 20 náà tún ní ìmọ̀lára rẹ̀. Lára àwọn ilé náà ní òrùlé wọn fò yọ tí àwọn gíláàsì fèrèsé àwọn ilé míì sì fọ́ wẹ́wẹ́. Àyẹ̀wò láti ojú òfurufú ó fi hàn pé ìṣẹ̀lẹ̀ náà milẹ̀ dé àdúgbò Adérìnọlá àti Canon Ọ̀dẹ́sanwó, bẹ́ẹ̀ náà ló tún dé Apẹtẹ, èyí tó jẹ́ nǹkan bíi kìlómítà 9 sí àdúgbò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní kí àwọn olùgbé Adéyì tí ìbúgbàmù náà ti wáyé náà má tí ì lọ sí ilé wọn lásìkò yìí, lẹ́yìn tí ìjọba ṣètò ibi tí wọn yóò máa gbé fúngbà díẹ̀. Ẹ̀wẹ̀, mínísítà fún ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì Délé Aláké ti ké sí àwọn òṣìṣẹ́ rẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà.